Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ dẹ̀ káalẹ́ níbikíbi tí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi tẹ́ bá wà. 10 minutes after 1 o'clock ní àárín òru, bí Yorùbá ṣe máa ń sọ, tó bá ti kọjá 12 báyìí, ó ti dòru nìyẹn. And it's a time I chose to stay back. Mi tètè ń sùn tẹ́tẹ́lẹ̀ anyway, so iṣẹ́ meeting here, meeting there ni. So I come in peace. I come with all the love I have to wanted to address in particular the Yoruba World Media presenters, bloggers, ní ọkùnrin, ní obìnrin, ní ọmọdé, ní àgbà. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Then my other special wishes go to all the Yoruba people worldwide. Recording yìí tí mò ń ṣe, mò ń ṣe with the belief pé as time goes on in life, maybe in another 10 years, 15 years, 20 years, 30 years, 40 years, when I'm long gone, àwọn èèyàn kan wọ́n á gbọ́ message mi yìí, wọ́n á rí recording yìí. Again, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí mo ti mọ̀ in course of my journey, in course of the journey to in our quest for Yoruba nation, that I have no doubt in my mind that kò sí nǹkan kan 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 lórí ilẹ̀ ayé tó ń láti dá wa dúró despite gbogbo up and down tá a rí nídìí ẹ̀ ká má gbà, because kò sí alternative pé ká gba ìlú wa. It's not because of anything, it's because apart from pé ó jẹ́ entitlement wa, ó jẹ́ nǹkan tí ó máa fi help all our citizens, our people better than ibi tá a gbé wá sí. Ibi tá a gbé wá sí is a lot of contraption. Mo jẹ́ ẹ̀bẹ̀ sísọ lẹ́yìn jẹ́ pé dà pé ọ̀rọ̀ wa ti fẹ́ dọ̀rọ̀ ọ̀rọ̀ George Floyd tí àwọn ọlọ́pàá kan tán gbé ẹsẹ̀ wọn lórí ọrùn ẹ̀ tó ní, "I can't breathe, I can't breathe." Yoruba people cannot breathe. That is the truth. Bẹ́ẹ̀ tí wò wá ní wàá jásíkú àti ń lọ́gùn, we cannot breathe nsìn because all what we are going through cannot be normal. A lè wà ní àṣepapọ̀ kan tí a ní enough ambience, enough rights, enough anything láti ṣe ohun tó ń wà. Ohun tó ń wà does not include pé a fẹ́ máa ṣe nǹkan burúkú. But part of nǹkan tó ń wà is to be able láti decide fúnra ara wa bá ṣe fẹ́ kí ìlú wa ṣe rí, bá ṣe fẹ́ kó rí fún gbogbo wa àti fún àwọn ọmọ ọmọ wa. A lè wà ní ibì kan tó jẹ́ pé àwọn kan ni wọ́n máa máa decide nǹkan tó bá ṣẹlẹ̀ sí wa tá tí wọ́n bá fẹ́ ni. I give a good example. Incident tó ṣẹlẹ̀ ní Àkúrẹ́ àbí lọ́wọ̀ àbí l'Ondo State. Wọ́n pa àwọn èèyàn. A ṣẹ̀ ń wá bí tí telephone number Inspector General wà. Ẹ fóònù ẹ̀ bóyá oúnjẹ breakfast lọ́wọ́ ni. Mo kàn fi ṣe example ni o. So ọ̀n ṣayé bẹ́ẹ̀. Tí mọ́tò bá kọlu ajá nílùú òyìnbó, within a short period láti pe ambulance, wọ́n máa dé ni. But a lè ṣe yẹn ní as long as we are with under present constituted authority Nigeria. So tá a bá wà láyé wa, a lè ṣe gbogbo nǹkan tí ó máa dáa fún àwọn èèyàn wa, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. A lè create àwọn àǹfààní Tírú àwa ń jẹ, mo tún repeat, mo mọ̀ pé tí n bá repeat àǹfààní tí mò ń jẹ́ lóyìnbó, mi ò mọ bó ṣe ń bí àwọn kan nú bẹ̀tẹ̀, má bínú, bẹ̀ yẹn kọ́ mo bá wá nínú broadcast mi yìí, nǹkan mi ni mo bá wá. A lè ṣe fún àwọn àgbààgbà wa, a lè ṣe fún àwọn ọmọ wa, a lè ṣe fún àwọn tó ń jẹ́ disable láàrin wa. Wọ́n lè ṣe bí wọ́n lè enjoy life bí òyìnbó ṣe ń enjoy life ní Germany, ní Canada, ní Japan, ní America, ní UK. Ah, ẹ wo ọjọ́ tá ti wà ń díẹ̀, 62 years, a lè tọ́nà, a lómi, a lọ́nà, a ní nǹkan kan, gbogbo ẹ̀kan tí ẹ̀dá bá wà ní kí ló dé? A dẹ̀ ṣe Ọlọ́run, a dẹ̀ ń pe Ọlọ́run. So àwa tá a wá believe pé enough is enough, ntọ́mọdé bá tó bá ń yẹ kó lóyún ọkọ, yẹ kó lọ́kọ, wá yẹ pé ó yẹ kí nǹkan kó yẹ kó ṣe, a ti wá come together. I'm also conscious pé not everybody ló wà in support pé ká lọ sìn yín o, bẹ̀tẹ̀ ọdún wo la tún fẹ́ lọ ńgbà tá a bá fi 62 years pilẹ̀ wèrè ìjọ òun á fẹ́ já? And that's why I'm one of the strongest believer with exit Yorùbá relationship. It has to be now. It has to be now. And like I said, kò sí alternative sí desire wa láti fi Nàìjíríà lẹ̀, kò sí ibẹ̀ yẹn ló máa ti benefit àyòmọye àwọn èèyàn wa. Having said this, I have tried and I will continue to try till the day I die to support any efforts, all efforts to my results sí agbálẹ̀ wa. Like is the best thing that can happen to Yoruba. Having done all this, as you all know, I've been a member of Yoruba World Media. We have been dispensing, I mean, disseminating information the way we see it. Some of them are accurate, some of them are not, but again, it's not part of what I want to tell you. Olúwa dẹ̀ ràn wá ṣe. We are making progress. Despite the fact pé àwọn kan sọ, ta ló rán yín iṣẹ́? Àwa la rán wa níṣẹ́. Àwa la rán ara wa níṣẹ́. A dẹ̀ ń ṣiṣẹ́ yẹn. À ń jíṣẹ́ tí àwọn national leaders wa tó ń rán wa, táwọn náà dẹ̀ jókòó tiṣẹ́ yẹn takuntakun tó ń ṣe. And àwọn tó ń dẹ̀ ń support wa, tá à ń rí wọn pé inú wọn ń dùn pẹ̀lú nǹkan tá à ń ṣe. And we continue to do it. So after a period of time títí wà pẹ̀lú Yorùbá World Media, mo believe pé ó ti tó gẹ́, ó tó time kan tèmi náà láti tún fún àwọn ẹlòmíì tàbí ẹlòmíì ní opportunity to continue. Bí àṣà senior sister mi hàn gbóyìnbó, á ní continue. So I want somebody to continue tèmi bá stop by. So I've no doubt in my mind that having done all what I've did, tọkàntọkàn, torí Yorùbá lọ ní tínú bá ṣe gbá, á lè ṣìwò. Mo fi 100% of my time, energy and everything, and I was lucky when I had the time, I'm using it day in, day out, ọ̀sán, òru, alẹ́, àárọ̀, níbikíbi níbikíbi tí n bá wà. Ọ̀rọ̀ kí Yorùbá ká gba ilẹ̀ wa ló jẹ mí lógún, kò sí nǹkan míì. Ó dẹ̀ wá bọ́ sí àsìkò tí mi ò ní tension, tí mi ò ní àwọn nǹkan àti jẹun àti ṣe gbá àti ṣe nǹkan kan ní ìfẹ́ rán ọmọ rẹ ìfẹ́ ṣe gbá, kò bọ́ sí àsìkò yẹn, àsìkò tí mo ní time ni. And that's why I have devoted, dedicated, done everything láti support this campaign yìí. So gbogbo àwọn àtàdéjọ́ ń ṣe, Olúwa máa gbàdúrà gbogbo, Olúwa fún wa ṣe. So again, mo fẹ́ fi àsìkò yìí sọ fún all the members of Yorùbá World Media pé mo fẹ́ fi position chairman of the honourable group sílẹ̀, knowing fully well that we are not short of excellent leaders.
So whoever is the next leader going to be, I will be giving 100% of my support to make sure everything is working well. We made some progress, and I just hope we improve the progress that we make. Then for all the people out there, I must say I want to appreciate you. Gbogbo ẹ̀yin tó gẹ́gẹ́ mo ṣe sọ, this message will eventually go round. Ọ̀nà àkìdá tán níran. There will always be some people for you, some people for against you. In fact, there will be some people, they might be very close to you gangan. Àwọn kankan náà fẹ́ ṣe bákan, but like I said, ẹjọ́ yẹn kọ́ ń bá mo kàn fẹ́ dúpẹ́ lọ gbogbo everybody. The love tí wọ́n ní fún mi. And also for the hate táwọn kan ní tí ò ní kò sí reason fún, but here you go. N tó ń wọ àwọn nìyẹn. Táwọn ọmọ bàbá Òsénì, tó ń pe bàbá Òsénì lórúkọ, hatred táwọn tó ń campaign yẹn, n tó wọ́n ní, good luck to them. Mo fẹ́ appreciate àwọn náà because táwọn bá sọ, probably ẹlòmíì ò tiẹ̀ tún ní mọ àwọn nǹkan míì nǹkan, but dáadáa ni mo fi bẹ̀rẹ̀, dáadáa ni mo lè fẹ́ fi parí ẹ̀, and I love everybody. So thank you again. God bless you all. I wish all everybody all the best. Exactly what I wish myself, tí mo fẹ́ fún àwọn ọmọ mi, àwọn ọmọ ọmọ mi, ni mo fẹ́ wish everybody. Thank you. And bye for now.